Nǹkan tọkùnrin ti ṣe fún mi, ah, mi rò bí àìfẹ́ ṣì wà o.
Mo máa ń celebrate Valentine, but now mo ti jẹ free breakfast báyìí.
Bákan ló ń ṣe àyájọ́ ẹlẹ́gà kan.
Tí o bá ti sí owó, kò sí fẹ́ o.
They are just celebrating the foolish man that died because of a woman.
Mo mọ nǹkan tí obìnrin ti fojú mi rí. Ṣérú èmi ni mo fẹ́ wá sọ pé mo fẹ́ celebrate àyájọ́ ọjọ́ olólùfẹ́?
Ẹ̀yin tèmi ní gbòòrò, kí ló ń ṣẹlẹ̀? Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Ẹ láti iléeṣẹ́ Kí la rí gbọ́ ni mo ti ń kàn sí yín. A tún ti bọ́ sí gbòòrò lẹ́ni o láti máa fi ọ̀rọ̀ jomi tóró ọ̀rọ̀ pẹ̀lú àwọn tiwa ní gbòòrò. Kí ni nǹkan tí a fẹ́ sọ ń pa ìléni? Ọ̀rọ̀ ìfẹ́ ni o, ọ̀rọ̀ ìfẹ́ la fẹ́ sọ lẹ́ni. Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ wípé àyájọ́ àwọn olólùfẹ́, ìyẹn Valentine's Day, fẹ́ bèrè lọ́wọ́ àwọn tiwa ní gbòòrò ká tiẹ̀ gbé ọ̀rọ̀ òṣèlú àti ọ̀rọ̀ ìlú, ká tiẹ̀ gbé tìṣẹ́gbẹ́ kan fún ìgbà díẹ̀, ẹ ká fi sọ̀rọ̀ nípa àyájọ́ olólùfẹ́ yìí. Ẹ àwọn tiwa ní gbòòrò, a fẹ́ máa bi wọ́n pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan, ẹ kí ni ètò tí wọ́n ní fún àwọn olólùfẹ́ wọn, àti pé ẹ kí ni gbogbo àwọn nǹkan tí wọ́n rí sí ọ̀rọ̀ àyájọ́ olólùfẹ́ yìí. Ṣé ẹ tiẹ̀ sì gbàgbọ́ pé ìfẹ́ wà, ìfẹ́ òtítọ́ ṣó sì wà, ṣó sì ń ṣẹlẹ̀ láàrin wa? Gbogbo àwọn ìbéèrè yìí làwọn máa béèrè lọ́wọ́ àwọn olólùfẹ́ wa ní gbòòrò lénìí. Mo lérò pé ẹ̀yin náà fẹ́ mọ nǹkan tí wọ́n fẹ́ sọ, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ máa bọ̀, ẹ máa bá mi ká lọ.
Àyájọ́ olólùfẹ́, ọjọ́ tó yẹ kí a máa celebrate ni, tó yẹ ká máa yọ̀ ni. Ṣùgbọ́n ní ayé ìsìn yìí, àwa ọmọ òde ìsìn, a ti sọ ìfẹ́ yìí, a ti sọ di nǹkan míì. Torí ìfẹ́ ìgbà ìwáyé, ìgbà ìwáṣẹ̀ nígbà ayé àwọn bàbá wa kò sí mọ́ sìn. Irú èmi tí mo wà á sìn yìí, mo mọ nǹkan tí obìnrin ti fojú mi rí. Ṣérú èmi ni mo fẹ́ wá sọ pé mo fẹ́ celebrate àyájọ́ ọjọ́ olólùfẹ́ pẹ̀lú adúrú nǹkan tí mo ti fojú rí nílé ayé yìí? Ṣùgbọ́n mo ń dúpẹ́ fọ́lọ́run. Obìnrin ló sọ mí dẹni tó ń gbé báàgì kiri báyìí, tí mo máa ru báàgì káàkiri. Obìnrin ó dà mí sí ríboríbo, ó fi mí sílẹ̀ pẹ̀lú ọmọ láìṣẹ̀ láìrò, tí mo dẹ̀ ń tọ́jú ẹ̀, tí mo dẹ̀ ń ṣe dáadáa. Ṣérú yẹn ló máa múnú mi dùn tí màá ní mo fẹ́ celebrate àyájọ́ olólùfẹ́ báyìí sì? Tí wọ́n máa celebrate ẹ̀, máa celebrate pẹ̀lú àwọn ọmọ mi ni o. Ọlọ́run ọba ń gbọ́. Èmi ò believe pé ìfẹ́ kú, ìfẹ́ sì wà, ó wà láàárín àwọn tó wà, ṣùgbọ́n a kàn nílò láti gbé dìde ni pẹ̀lú àwa youth tá wà níta sìn, nítorí pé a lot of people wà níta sìn. Gbogbo àwọn ladies, ẹ lọ sọ́ba Lende Road, ẹ máa rí wọn. Ṣé àwọn tó wà lọ́ba Lende Road yẹn náà fẹ́ po sọ pé àyájọ́ olólùfẹ́ àfi àyájọ́ red and blue white? Yes, wọ́n ò lè ṣe àyájọ́ olólùfẹ́.
Ṣe lérò pé ayé tá a wà nísìn, ṣe lérò pé ìfẹ́ lè ṣẹlẹ̀ láìsí owó?
Yes, ó lè ṣẹlẹ̀ láìsí owó, tó máa dùn, tó máa lárinrin ju bí èèyàn ti lérò lọ, nítorí pé àwọn kan wà tó jẹ́ pé wọ́n ní ẹ̀mí ìrẹ̀lẹ̀, tí wọ́n lè fi ẹ̀mí ìrẹ̀lẹ̀ bá ọkọ àti ìyàwó, tí wọ́n lè fi ìmọ̀ kan gbogbo nǹkan nílé ayé yìí, ìfọ̀kan ṣe ìmọ̀, kí a fi ìmọ̀ ṣe ọ̀kan, òun ló dáa jù. Tá a ṣe pàdé lójú ọ̀nà, kò ṣe bẹ́ẹ̀ la ṣe máa bá ìfẹ́ wa dédé délédélé. Ìwọ tí mo pàdé ń sìn yìí, mo bẹ́ẹ̀ sọ̀rọ̀, mo gbé ẹ lọ jẹ ṣàwámà, ó jẹ chicken, ó jẹ gbogbo ẹ̀, àjọ ń ṣe ajá ló ṣà níbi tá a ti kan bẹ̀rẹ̀ kó tó di pé wá gbà fún mi, tí bá di pé àwa di olólùfẹ́, àwa fẹ́ra wa sínú ilé. So èmi believe pé ìfẹ́ yẹn ṣì wà, ṣùgbọ́n àwa ọmọ òde ìsẹ̀yìn a lè practice ẹ̀ mọ́. I'm sorry.
Ṣe lérò pé ìfẹ́ ṣì wà? Ṣe lérò pé ẹ àyájọ́ olólùfẹ́ yìí tá ń pè ní Valentine's Day, ṣe lérò pé nǹkan tí ó sì yẹ kí àwọn èèyàn máa ṣe ayẹyẹ ni?
Ah, mi ò rò bóyá ìfẹ́ ṣì wà o. Ah, torí nǹkan tọkùnrin ti ṣe fún mi, nǹkan tọkùnrin ti ṣe fún mi, ah, mi rò bóyá ìfẹ́ ṣì wà o. Mo vow yìí kò ó tún dá nǹkan mi lẹ̀ fún àwọn ọmọ small small girls. Ó dá nǹkan mi lẹ̀ tí ó dẹ̀ make sense. Bóyá àwọn ọkùnrin máa force ọmọ kó rape ẹ̀, kó ṣáà bí nǹkan tí òun ṣáà make sense ṣá. Torí ibi tí mo ní ṣiṣẹ́, wọ́n ní pé kí everybody ṣáà choose like code, bí àbí code tèmi, ká send code. Ẹni tí mo bá mú, màá ra nǹkan fún un. Ẹni tó bá mú mi, ó máa ra nǹkan fún mi. But nǹkan táwọn ẹlòmíì tó ti kà sí, àwọn ẹlòmíì jẹ́ wọ́n ti sọ pé àwọn máa lọ lodge ara wọn. But nǹkan tí wọ́n ti dá wàhálà lẹ̀ níbi complain, nǹkan tó dẹ̀ make sense ni. Ìgbà yẹn, boyfriend mi ra pint fún mi, ó dẹ̀ ṣe frame fún mi. Ó ra kíní vow tó máa ń pack ẹ̀ tó wẹ̀ ní, ó dẹ̀ rà fún mi nígbà yẹn. Ah, nǹkan tí mi rà fún, mo ra perf, mo dẹ̀ ra singlet. Nǹkan tí mo rà nìyẹn.
Kí ni nǹkan tí ẹ lè sọ fún wa nípa àyájọ́ olólùfẹ́? Kí lẹ lè sọ fún wa nípa ẹ̀?
Bí òun sọ ẹ, gẹ́gẹ́ bí èmi mọ̀ ẹ, nothing like, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
Because ìfẹ́ ó jẹ́ nǹkan tí èèyàn gbọ́dọ̀ máa ṣe lójoojúmọ́. Kì í ṣe pé one week àbí ọ̀sẹ̀ kan àbí ọjọ́ kan ká yà sọ̀tọ̀ fún ìfẹ́. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Love support ó jẹ́ kó jẹ́ nǹkan tí a máa ṣe lọ́kọ láya, ẹ̀yin ọmọdé náà, ẹ̀yin ọ̀dọ́ sí ọ̀dọ́, ojoojúmọ́ ni. It's a daily affair. Express it láàárín ara yín every day. Kì í ṣe pé ọjọ́ kan báyìí in a year àbí ọ̀sẹ̀ kan in a year. Stupid. Let love continue láàárín ọmọdé sọmọdé, àgbà sàgbà, even lórílẹ̀ sórílẹ̀-èdè. Let love ourselves, not only one man who died for his lover not to die.
Kí ni àwọn ètò tẹ́yìn nílẹ̀ fún àyájọ́ olólùfẹ́ yìí?
Nǹkan tèmi nílẹ̀ ni pé normal normal náà, bó ṣe máa ń bá a ṣe bá o tó ní bó ṣe máa ń ṣe ni pé love yourself. Kì í ṣe pé bí ọkọ àti ìyàwó nìkan, kí èèyàn kàn nífẹ̀ẹ́ ara èèyàn, but iná lọ́la yẹn tó yẹ káwa ara ìyàwó ráyè orí fóònù láti máa máa kí everybody. Tá bá délé, àwa tọkọ a máa jáde.
Ètò tẹ́ ẹ ní nìyẹn. Ṣé ẹ lérò pé ìfẹ́ lè ṣẹlẹ̀ láìsí owó ṣá?
Ah, tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ìfẹ́ máa ń ṣẹlẹ̀ láìsí owó, but these days, tí ò bá ti sí owó, kò sífẹ̀ẹ́ o.
Tí ò bá sówó, kò sí.
Yes.
Kí ló tẹ́ ṣe sọ bẹ́ẹ̀?
Ah, ẹ mọ̀ pé àwọn ọmọ táwọn àtàǹsìn báyìí, tó bá ti rówó, wọn ò nífẹ̀ẹ́. Tó bá wà, nífẹ̀ẹ́ wà these days.
Ìyẹn ni pé tí ò bá sówó, kò sífẹ̀ẹ́ báyìí.
Yeah, ask me o. Gbogbo nǹkan ó máa ń yọ́ lọ́gbà. Ask me o. Tọkùnrin bá wà caring, tí ò bá sówó, you will stay with her, but tọkùnrin tí ò bá lówó lọ́wọ́, tí ò bá tó wà caring, we just leave am to her own. That's it.
Àyájọ́ olólùfẹ́, Valentine's Day, kí ni èrò yín lórí ẹ̀?
Ah, èmi wà yìí, èmi ò ní girlfriend o. I'm single, so I don't really have much to say about it. But I know that it's season of love. You have to share, you have to spread love. A máa ní láti show love sí ẹni tí èèyàn bá nífẹ̀ẹ́ sí, you understand? Ìgbà tí mo ṣì ní girlfriend, mo máa ń celebrate Valentine, but now mo ti jẹ breakfast báyìí. Na so I just dey on my day for now, you understand? So bóyá wà nìyẹn.
I don't have any plan. Valentine, I don't even like Valentine. Valentine is just they are just celebrating the foolish man that died because of a woman.
It's like you have a special dislike for this Valentine.
I don't even, I don't even like Valentine.
What's the experience?
Valentine, I don't celebrate it because I don't like it. It's just a foolish man who died because of a woman.
So, do you have a lot?
I said I don't even like it. Yeah, I don't like Valentine.
Preacher.
I don't like it.
Ẹ̀bùn wo lẹ́yìn ti fún yàn rí nígbà Valentine tí ẹ jẹ́ pé ẹ̀yin gan mọ̀ pé "Ẹ̀bùn yìí ó"?
Ẹ mo ti fún yàn ní aago rí.
Ẹ̀yin ò ṣẹgbẹ́ àwọn oníbọ́ksà.
Ah, no, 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 aago.
Ṣé ẹ̀yin ṣì nígbàgbọ́ nínú ìfẹ́?
Yeah, sure.
Ó dà, kí ni àwọn ètò tí ẹ ní sílẹ̀ fún àyájọ́ olólùfẹ́ tó?
Well, máa wà nílé ṣá anyway. Maybe ìrọ̀lẹ́, from there I lè chill out ṣá. Sure.
Ẹ ní ayé tá a wà nísìn, ṣé ẹ nígbàgbọ́ pé ìfẹ́ lè ṣẹlẹ̀ láìsówó?
Ah, well, yes. Bẹ́ẹ̀ni, although money is not love o, but money is everything. That's just it. Yes. Owó ni kókó. Yes, exactly.
Àyájọ́ olólùfẹ́, kò sí nǹkan tó burú tó bá jẹ́ pọ́kọ àti ìyàwó ló fẹ́ jọ ṣe àyájọ́ olólùfẹ́, nǹkan tó dáa ni. Ṣùgbọ́n pé bóyá pé a tún lọ àsìkò tí ìlú wa yìí ká lá lọ bẹ́ẹ̀ nìkan ṣe àyájọ́ tí òun ṣe ìyàwó ilé àbí tí òun ṣe ọkọ ilé, pé a kàn lọ ṣe àyájọ́ ẹlẹ́gà kan, mi rò pé yẹ ó mọ́gbọ́n wá. Ṣùgbọ́n tó bá jẹ́ wà àti ìyàwó ẹ̀ àbí kẹwàá tọkọ ẹni tọ́ inú yín ẹ̀, èèyàn máa pa òun rẹ́ náà ni. Èèyàn gbọ́dọ̀ gbé stress sórí lọ títí. Èèyàn gbọ́dọ̀ wá time kan sílẹ̀ fún family ẹ̀ láti jẹ́ pé kán mú ṣe kíni, kán múra wọn nínú dùn. So tọkọ àti ìyàwó bá ṣe àyájọ́ olólùfẹ́, kọ́ dẹ̀ ṣe lọ́nà tó tọ́ níwọ̀ntúnwọ̀nsì, kán má tún ṣe jù, kò sóhun tó burú mọ́.
Máa ń gbọ́ pé àwọn ọkùnrin wọn kì í fi bẹ́ẹ̀ gbẹ̀bùn lọ́jọ́ Valentine, àbí kí ni ẹ̀bùn tẹ́ ti gbà rí nípa àyájọ́ Valentine tó jẹ́ pé ó wù jẹ́ ẹ̀bùn tó wú yín lórí?
Card náà ni.
Valentine is a day set aside to appreciate one another, not necessarily lovers, friends, family, relatives. At least buy gifts or take someone out and make them feel special.
Okay, talking about gifts, what's the best gift you've received as a male on Valentine's?
The best gift I received, a portrait. Yeah.
So, what's the best gift you've given out to someone?
The best gift I've given out. I've given out a phone. I've given out a microwave. And I think the last Valentine gift I gave out was, I think a shirt and cosmetics.
Orúkọ mi ni Ìyáàfin Ọbádẹ́yìn.
Kí ni èrò yín nípa àyájọ́ olólùfẹ́ yìí? Ṣé lérò pé nǹkan tó yẹ kí a máa ṣe ayẹyẹ sí ni àbí kò ṣe nǹkan tó lápẹẹrẹ?
Ó dáa ká máa ṣe, a fi ń múnú ara wa dùn ni. Àwọn olólùfẹ́ wọ́n gbọ́dọ̀ bára wọn ṣe nǹkan tó jọmọ́ ìfẹ́ láti múnú ara wa dùn náà ni. Ẹ̀ẹ̀kan lọ́dún dẹ̀ ni, so ó yẹ ká máa ṣe.
Ẹ kí ni nǹkan tí ẹ̀yin lè sọ nípa ìfẹ́ àti owó? Ní ayé tá wà nísìnyí, ṣé lérò pé ìfẹ́ ṣeé ṣe láìsí owó ńbẹ̀, láìsí pé à ń náwó fúnra wa, à ń fi owó bára wa?
À, kò ṣeé ṣe o, ìfẹ́ ò ṣeé ṣe láìsówó o. Owó àti ìfẹ́ ó so papọ̀ mọ́ra wọn ni o. Torí tífẹ́ bá wà, tí ò bá ti sówó, ìfẹ́ yẹn ò ní solid o. Owó àti kò ní solid, ìfẹ́ àtowó wọ́n jọ ń rìn ni o. Bẹ́ẹ̀ ni.
Kí ni ètò tẹ́yin ní fún àyájọ́ olólùfẹ́ ọ̀la báyìí? Ṣé ẹ ní ètò kankan àbí nǹkan kan tí ẹ fẹ́ ṣe lọ́la tó jẹ́ nǹkan tó lápẹẹrẹ?
Ètò wà fún un. Ṣé mo àwa ti di grandma, àwọn sisi ló lè máa sọ pé àwọn fẹ́ jáde lọ, àwọn fẹ́ ṣe nǹkan kan. Bọ̀ àwa náà tó jẹ́ pé a ti dàgbàlagbà, àwa àti olólùfẹ́ wa náà, orí ta fi ṣèwé ṣì wà ńbẹ̀ kò kúrò. Àì lè máa ṣèfẹ́ yẹn náà lọ. Mi àtọkọ mi náà, àwa náà máa jáde lọ. À lọ fìfẹ́ hàn síra wa.
Valentine is a celebration of human race. You know, the saint that came that time came to bring it. It's a love. It's a sort of love. You know, you love your neighbor as yourself, and you make him happy. You go and celebrate, wish him well. If you have anything to do, you celebrate it, and those who doesn't have, you bring joy to them. It's all about joy, about happiness and fun. That's what I understand about Valentine.
Okay, sir. So do you have any plans for your lover tomorrow, sir?
My lover, my wife is around. We just go somewhere and relax ourselves, thanking God for His mercies. That's Valentine for us. Yes.
The love of these days, do you think it can work without money, without having money?
You know, money, not everybody. I know money is vital. You know, money is vital, you know, but when it comes to that occasion, whatever you have is the happiness. It's a state of happiness. You make yourself happy and celebrate other people. It's Valentine.
Your name, please.
My name is Stanley.
Stanley. Yeah. Okay, so do you have any plans for Valentine's Night coming up? Do you still believe in love?
Not really sure. I don't actually do Valentine stuff.
You don't do Valentine stuff?
Yeah. I don't really believe in love, actually.
You don't believe in love?
Not really. I don't believe in love at all.
Why? There has to be a reason.
For me now, as I am, I'm not sure I can fall in love easily.
You're not sure you can fall in love?
Yeah. If I do, it will just happen now.
You don't have anybody you are eyeing or that is eyeing you?
Nah, I don't have.
You don't have?
I don't have actually.
I see that you're already in the spirit of Valentine already. I mean, look at the red. Wow, so radiant. So what can you tell me about Valentine's Day? Do you have any idea?
Don't have any idea o. No.
Okay. Do you have any plans for Valentine's Day this year? What's going to happen this year?
I don't have lover, so I don't have any plan for Valentine's.
Oh, you look like you're in the spirit. So what's going on? Or are you hoping to catch someone on that Valentine's Day?
No.
Okay, let me ask you something else. Who is your favorite celebrity crush?
Celebrity crush.
Any celebrity guy that you feel like, wow, this guy is. Come on. Let's go, let's go.
Ah, guy. Alex.
Alex who?
That's the name I know, but I don't know. Yes. Yes.
Wow. So if you are to go on a date with Alex tomorrow, let's just assume, how are you going to prepare yourself? What are you going to wear? How are you going to plan yourself?
I just like him. I can't date him.
Do you have any belief in love? Do you think love still exists, like true unconditional love?
I believe it do exist. Yeah. No, I'm not. I'm not in a relationship.
Okay. Have you ever collected any Valentine's gifts?
Yeah.
What's the most memorable Valentine gift?
It was only once, actually.
It's just once.
Yeah.
What was that?
When I was in JSS3, that was 4 years ago. Yeah. Okay, I received a banquet of flower, perfume, and teddy bear.
Valentine is all about show love to people, show love to the less privileged. If you have, please give out. Now, your loved ones, do same thing. You know, your loved ones are number one priority. Yeah. Now, people these days, even secondary school students, see them coming out as in, I'm hanging out with my boyfriend. Are they supposed to be having boyfriends at their age? No. At least just wait till secondary school is over. Then you can do whatever. During my own secondary school age stage, it wasn't like that. I don't know what boyfriend is all about till, like, I finished my secondary school. Yeah.
What plans do you have for your lover for tomorrow?
It's tomorrow Valentine. Like, seriously. I don't have much plan. The only plan I have is show love to my kids. Yeah, my family, and for those you care for. Yeah.
What's the worst best Valentine gift you've ever received? Worst.
I've not received any worst Valentine gifts. I've ever been receiving good gifts. Big chocolates and a big, very big mug.
What's your name, please?
Dave.
Okay, sir. Can you tell me what are your thoughts about this Valentine's Day? What are your thoughts on this celebration? Do you think it's needless, or do you think it's something that is worth celebrating?
To me, it's needless. Because every day should be a love day. To me, every day should be a love day. I don't think there should be a special day of Valentine. If you look at the meaning of Valentine and the rest of them and what has been happening because of that very particular 14th of February, a lot of evil atrocity has been committed. I don't think it did not really worth it. So people call it a lover's day. So the person you want to get married to or somebody you are married to, I think every day should be a love day. Yeah, there shouldn't be special day that you will not show love. Every other day of the year, I mean, you show hatred. It's only that 14th of February. It does not make sense to me. So, and as a Christian, I believe that every day of your life, you should show love to everyone you love and everyone around you. They should feel you every day, not only on 14th of February.
Do you think that love can exist in this world without money?
Yeah. Yes, it's true. It's true.
All the time you need to be celebrating. And as far as we are living, you need to celebrate despite the situation of the country, and you need to celebrate. Hanging out with my friends, something like that. Yes. That is a friend now. The person your love as well. You have to show the Valentine gift as well.